Kò ṣe pé kí wọ́n fi trick gbà á. Mi ò ní nǹkan kan fẹ́ sọ lórí area yẹn for now, ṣùgbọ́n ohun tí mò ń sọ ni wípé Nàìjíríà tájọ wà nínú ẹ̀ yìí, ẹ̀yin pásítọ̀ tí mo dárúkọ yìí, Bàbá Adébóyè, Olùkọ̀yà, Oyèdèpò, Bàbá Deeper Life, Kúmúyì, Ẹ̀sìnkáyà, CAC, gbogbo ẹ̀yin tí mo dárúkọ yìí, ẹ dìde kíákíá, nítorí pé àwọn ọmọ ìjọ yín máa padà sọ̀kò pa yín gbẹ̀yìn ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Mi ò ní kẹ́ ẹ má bù mí o. Ẹ má rí pé àwọn kan máa padà dìde sọ̀kò pa yín ni, because what you are doing, it is not working. The prayer is not working. Your preaching is not working. Nothing is working in Nigeria. If it is working, the country will never be experiencing what is experiencing today.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti gbogbo tẹ̀sí ń gbọ́ wa. This is Crossblog XTV. Don't forget to subscribe, like and share. Bàbá JP Confam ti bínú báyìí o, wọ́n ti faraya báyìí because ojoojúmọ́ ojoojúmọ́ làwọn bàbá yìí ni wọ́n ní wọ́n ń fi àdúrà ràn ìlú Nàìjíríà lọ́wọ́. Ọ̀rọ̀ yìí gọ́dín tó di ìjà láàrin mi àtìyàn kan tó ní ẹ̀ tí ò bá ṣe ọpẹ́lọpẹ́ àdúrà, Nàìjíríà ò bá ti bàjẹ́. Ẹ jọ o, báwo ni Nàìjíríà tún ṣe fẹ́ bàjẹ́? Láti kékeré títí di sìn, mi ò tí ì rí tó tí ì change Nàìjíríà. Gbogbo ẹ̀ ń lé kókó kó sí lójoojúmọ́ ni. Ogun Boko Haram, ẹ̀yin dẹ̀ lẹ́ ń bá wọn olóṣèlú yìí ṣe tí ẹ̀ lè bá wọn sòótọ́ ọ̀rọ̀ tẹni ká máa gbàdúrà fún ìlú Nàìjíríà. Ẹ jọ, ṣé àdúrà ni wọ́n fi ṣe Amẹ́ríkà? Àdúrà náà fi ṣe England? Àdúrà náà fi ṣe China? Àdúrà náà fi ṣe Germany? Kò sẹ́ni tó ní àdúrà ò dáa, àdúrà dáa, ṣùgbọ́n nǹkan tó bá ní láti gbé ìgbésẹ̀ gidi, ó ní láti gbé ìgbésẹ̀ gidi. Ẹ jọ̀ọ́, ẹ wá nǹkan fìdílé fìdílé nǹkan, ẹ jẹ́ a gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ yìí lẹ́nu bàbá JP Confam. Kẹ́yìn náà máa fi opinion yín sínú comment. Tó bá jẹ́ pé àdúrà nìkan ló máa ṣe ọ̀rọ̀ Nàìjíríà instead ká gbé ìgbésẹ̀ gidi, àwọn tó ń jẹ kódó jẹ ráyè, ẹ̀yin lẹ́ ń bá wọn ṣe, ẹ̀yin lẹ́ ń bá wọn lọ party, ẹ̀yin lẹ́ ń bá wọn wà papọ̀, ẹ̀dẹ̀ ń fìyà jẹ ọmọ Nàìjíríà. Ẹ wo, òótọ́ ọ̀rọ̀ òní kan máa ń sọ ohun ẹja àjọgbọ́n lẹ́nu bàbá kan.
Lọ́wọ́ ń bẹ, gbogbo yín lẹ lọ́wọ́ ń bẹ bí Nàìjíríà ṣe dà yìí, gbogbo yín lẹ lọ́wọ́ ń bẹ. This is my part three of the video. The only solution, ẹ má jẹ́ ká máa wò báyìí. Irọ́ làwọn pásítọ̀ ń pa fún yín. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ìkan nínú àwọn wòlíì ni mí, ìkan nínú àwọn wòlíì ni èmi, Bàbá Confam. Irọ́ ni àwọn pásítọ̀ yẹn ń pa fún yín. Ẹ gbọ́, ṣe pé mò ń sọ fún tó bá pé onílàákàyè níṣẹ́ ó ti ẹlẹ́ẹ̀kẹta tí mo máa sọ ni. Mo ti sọ ní part one, lọ wò ó. Mo sọ ní part two, kó lọ́wọ́ part two, kó dẹ̀ ṣíà ẹ̀. We are house, I am eyes opener. Bí èèyàn kan bá lóun dúró, èṣù ní òun lo òun, ṣé kò jẹ́ kí Ọlọ́run náà dúró kó lu èèyàn kan? Báwọn bá ní pé ọ̀nà táwọn fẹ́ gbà nìyẹn, ó jẹ́ kí Ọlọ́run díje kó gbé irú àwa yìí náà kalẹ̀, káwa náà lè gba ọ̀nà táwa ti ń sọ̀rọ̀ yìí, kí a lè ṣí ojú ẹ̀yìn èèyàn, ká ṣí etí yín. Onílàákàyè, onílàákàyè ni mò ń bá sọ̀rọ̀. Láti ọjọ́ tó ti bí bàbá tó bí bàbá mi, bàbá tó bí bàbá bàbá mi ni wọ́n ti ń gbàdúrà ní Nàìjíríà ni o, ní Nàìjíríà ni o. Pé ẹ jẹ́ ká gbé ìlú ibòmí sẹ́yìn o, ní Nàìjíríà ni mò ń sọ o. Do you see any positive change in Nigeria now? And it is a big answer. It is a very big answer question. I mean, it is a very big question. I mean, ṣé wọ́n rí changes? Ṣé wá rí strategy ọ̀rọ̀ àdúrà yẹn fún àwọn wòlíì tá à ń sọ yìí? Wọ́n kọ̀ kó yín jọ kó fi máa gbowó yín ni. Ṣé ò ń gbọ́ mi? Ìkò wá sí ìtókè mi, wọ́n lè gbowó ẹ̀, ọwọ́ ẹ̀ ló kù sí o. Èèyàn lè ṣiṣẹ́ Olúwa fine tó bá ṣe nínú ọkàn ẹni, and that has been me. Mo máa ń jẹ́ kó yé àwọn èèyàn, mo máa ń jẹ́ yé wọn, nínú ọkàn èèyàn lèèyàn ti lè ṣe yẹn, kì í ṣe àfipá gbà, kò ṣe pé kí wọ́n fi trick gbà. Mi ò ní nǹkan kan fẹ́ sọ lórí area yẹn for now, ṣùgbọ́n ohun tí mò ń sọ ni wípé Nàìjíríà tájọ wà nínú ẹ̀ yìí, ẹ̀yin pásítọ̀ tí mo dárúkọ yìí, Bàbá Adébóyè, Olúkọ̀yà, Oyèdèpò, Bàbá Deeper Life, Kúmúyì, Ẹ̀sìnkáyà, CAC, gbogbo ẹ̀yin tí mo dárúkọ yìí, ẹ dìde kíákíá, nítorí pé àwọn ọmọ ìjọ yín máa padà sọ̀kò pa yín gbẹ̀yìn ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Mi ò ní kẹ́ ẹ má bù mí o. Ẹ má rí pé àwọn kan máa padà dìde sọ̀kò pa yín ni, because what you are doing, it is not working. The prayer is not working. Your preaching is not working. Nothing is working in Nigeria.
If it is working, the country will never be experiencing what is experiencing today. The country is experiencing the worstest time of its time. Àwọn wòlíì, àwọn pásítọ̀, àwọn dẹ̀ ló fà á. Wọ́n ti jẹ dòdò, wọn ò lè jò dòdò. Wọ́n ti kó àwọn gọ́fìmẹ̀ntì, wọ́n ti kó wọn sábẹ́. Àwọn gọ́fìmẹ̀ntì, àwọn ló ń support wọn. Àwọn gọ́fìmẹ̀ntì, àwọn ló ń fún wọn lówó. Àwọn gọ́fìmẹ̀ntì, àwọn ló ń ra màálù. Tẹ́ bá gbọ́, wọn ní ṣọ́ọ̀ṣì kan fẹ́ ṣe kórè, màálù 17 lọ́ra. Ẹ béèrè pé ńbo ni wọ́n ti rí. Senator wà láàrin wọn bẹ̀, gómìnà kìíní wà láàrin wọn bẹ̀, chairman wà láàrin wọn bẹ̀. Ẹ béèrè pé ńbo ni wọ́n ti rí màálù 17, wọ́n pa màálù 21. Kò sí ohun tó kàn mí o, kò dẹ̀ kò ká mi lára, nítorí pé even gan báwọn tó wà lọ́dọ̀ mi ṣe láwọn níwọ̀n bàtọ́ nítàn, èmi ò ń gbowó lọ́wọ́ wọn. Èmi ni mo máa ra màálù mi fúnra mi. Bó dẹ̀ jẹ́ méjì lágbára mi ká, máa rà á, máa máa wòran, nítorí pé mo fẹ́ nẹ́nu ọ̀rọ̀, mo fẹ́ sọ̀rọ̀. Tí n bá ṣe bẹ́ẹ̀, báwo ni mo ṣe lè lẹ́nu ọ̀rọ̀? Ẹ lẹ́nu ọ̀rọ̀ lọ́dọ̀ àwọn politicians. Bàbá Adébóyè, ẹ lẹ́nu ọ̀rọ̀ lọ́dọ̀ àwọn politicians. Olùkọ́yà, Oyèdépò, Ẹ̀sìnkáyà, ẹ lẹ́nu ọ̀rọ̀. Ẹ̀yin lẹ ń gbàdúrà fún wọn, àdúrà náà ò dẹ̀ gbà. Tí tó bá gbà ní wọn ò ní lu ọwọ́ agbára. Ọwọ́ agbára ni wọ́n ń lò, kì í ṣe àdúrà tẹ́ ń gbà fún wọn o. Àdúrà yín ò ṣẹ lórí wọn rárá. Ọwọ́ agbára. Àbí ẹ gbọ́ pé Nàìjíríà ló vote fún wọn? Ṣé ẹ gbọ́ pé Nigerians ló vote fún wọn wọlé? Yẹ wọ́n lọ rí ìgìbò ni o. Kí àdúrà yín kankankan, àwọn tó rí yẹ, àwọn náà mọ̀ o pé àdúrà yín kọ́ o, àwọn náà rí ìgìbò ni. Ẹ dìde, ìwọ ṣíà fídíò, jẹ́ ó débi tó ń lọ. Àwọn pásítọ̀ yìí, ẹ wọ́n ti jẹ dòdò, wọn ò ready àti sòdodo. Àwọn pásítọ̀ yìí wà nínú àwọn tó ń fìyà jẹ yín. Wọ́n sọ yín dalágbe, ẹ̀tọ́ wa ń tọrọ owó. Àwọn ìyá títí wọ́n ti ta, wọ́n lọ máa kọ́ wípé "On the mandate we shall stand", nígbà tí ọ ti bà yé yín jẹ́. Until you have a pastor like me, nígbà yẹn lẹ tó máa mọ̀ pé you were safe gẹ́gẹ́ bí ọmọ ẹ̀yìn. Ẹ̀gọ́ yín tó yẹ pé pásítọ̀ yín ò lè jáde, wọn ò lè sòótọ́ ọ̀rọ̀ báyìí. Ẹ ò ní pásítọ̀, wàláì, ọmọ ẹ̀yìn tí ò lólùṣọ́ ní gbogbo yín. Wọ́n wá sọ yín di a máa bá yín sanwó lé. Ó mọ̀ pé ibi tó ti bẹ̀rẹ̀ sí ń ba ìgbésí ayé yín jẹ́ nìyẹn. Nígbà ayé àwọn bàbá tó bí mi lọ́mọ, chọ́ọ̀chì wo ló ń bá yàn sanwó lé? Chọ́ọ̀chì wo ló ń pín rice fún yàn? Chọ́ọ̀chì wo ló ń pín gàrí fún yàn? Àwa sọ yín di ẹ ń bá yín sanwó lé. Ibi tí wọ́n ti weak brain yín nìyẹn, tó ti weak brain àwọn followership wọn, òun ni mo ń sọ yìí. Wọ́n á sọ yín dẹni tí wọ́n ń pín aṣọ fún. Ọlọ́run má má bà tèmi jẹ́ nílé ayé kan tí mo wà yìí. Bí a ṣe jẹ̀yà tó nínú ìdílé wa, a ò lọ gba aṣọ níbi kankan rí láyé. Kí ni mo máa fi ṣe? Ó better kí n wọ àkísà. Bá a ṣe jẹ̀yà tó nínú ìdílé tí mo ti wá, wàláì tàláì, a ò lọ dára ìsìrí láyé wa. And that is where they weak your brain, tí ẹ ò fi think straight mọ́. Ibi tí mo ti mọ̀ pé ẹ̀yin followership gan, ẹ ti lost pátápátá, níbi tí ẹ ti expect lọ́wọ́ ìránṣẹ́ Ọlọ́run, tẹ́ ti expect owó, ẹ ti expect rice, ẹ ti expect nǹkan lọ́wọ́ àwọn nǹkan lọ́wọ́ ìránṣẹ́ Ọlọ́run. Ibẹ̀ ni mo ti rí pé ẹ̀yin followership, ẹ ti lose brain yẹn tán. Kò sẹ́ni tẹ́ expect nǹkan lọ́wọ́ ẹ̀. Níbo lẹ́lẹ́ òpó ti rí? Ṣèbí iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run ló ń ṣe. Ṣé ó rówó ń bì kan ni? Ṣé ó ń ṣe kápẹ́ńtà, àbò ń ṣe bíríkìlà? Ṣé banker ni? Àbí tó bá tiẹ̀ jẹ́ banker, ṣé ó máa lọ máa kówó owó olówó ní báǹkì ni? Àwa máa pín fún yín. That area alone, nínú ọdún yẹn ni mo ti pé àwọn followership, wọ́n ti lose brain wọn sí ọwọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run wọn. Àwọn náà dẹ̀ gbé kalẹ̀ tóòtọ́.
Wọ́n sanwó lé, wọ́n sọ gbogbo ẹ̀. Ẹ̀yin kò wá get ẹ̀ mọ́. The followership does not get it again. Ibi tẹ́ fi bà gbogbo ẹ̀ jẹ́ nìyẹn. Ó wà lọ́wọ́ ìránṣẹ́ Ọlọ́run yín, ó tún wà lọ́wọ́ àwọn tí ń tẹ̀lé ìránṣẹ́ Ọlọ́run wọn. Ọ̀pọ̀lọpọ̀ ló máa bú wá sí wọ́n lé ní pásítọ̀ yẹn greedy. Mi ò greedy. Ibi tẹ́ fi bà gbogbo ilé ayé jẹ́ nìyẹn. Kí ni pásítọ̀ ní lọ́wọ́ tó fẹ́ fún yín nígbà tí ẹ ti ó ti brainwash yín, tí wọ́n ti ń gbalé fún yín? Ẹ̀yin náà lè sọ̀rọ̀ mọ́. Kí la ní lọ́wọ́ lẹ́yìn ká gbàdúrà fún yín, lẹ́yìn ká sọ òótọ́ ọ̀rọ̀ tọ́lọ́run ní ká wá sọ fún yín, lẹ́yìn kí a try gbogbo best wa ká kó yín déjọba Ọlọ́run? Ẹ̀yin náà wá tẹ̀ bàtí pásítọ̀ máa ṣe oúnjẹ fún yín, pásítọ̀ máa ṣe gbá fún yín. At the end of the day, bí pásítọ̀ ṣe gba brain yín lọ nìyẹn. Ẹ ò ní insight kankan mọ́. Followership does not have any insight again. Most of the followership, wọ́n ti lose brain wọn. Báwo lọ ṣe máa láwọn máa gbalé fún ẹ? Ṣé wọ́n wálé ayé asán ni? Báwo ni pásítọ̀ ṣe lóun máa fún ẹ lówó kó lọ fi máa tajà? Ṣé ìwọ wá ilé ayé asán ni? Àní number one thing tí bàbá wa kọ́kọ́ build nínú wa ni wípé sẹ́ we can do it alone. Òun náà dẹ̀ ni èmi gbé dúró títí di èmi, and I am doing it alone without the help of anybody, lẹ́yìn Ọlọ́run. Kí n dẹ̀ gun ewé, kí n gún egbò, kí n sọ dọṣẹ, kí n sọ di ẹbu, kí n dẹ̀ lo nǹkan mi, ó tọ́. Mo sínú wòlíì tí ń parọ́. This is the part three of the video. Share, let people see, let people hear. Let's open their ears, let's open their eyes.